Èyí lohun tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ ìkómọ ọmọ Bíọ́lá Adébáyọ̀. Ẹkún ayọ̀ lẹ́kún tí Bíọ́lá Adébáyọ̀ táwọn èèyàn mọ̀ sí Bíọ́lá Eyín-Ọ̀ká ń sun lọ́jọ́ ayẹyẹ ìsọmọlórúkọ àti ìkómọjáde ọmọ ẹ̀ tó wáyé lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 16 oṣù kẹrin ọdún yìí o. Lásìkò tí ètò ìsọmọlórúkọ náà ń lọ lọ́wọ́, níṣe ni Bíọ́lá bú sẹ́kùn, ṣùgbọ́n eléyìí kì í ṣẹkún ìbànújẹ́, ẹkún ayọ̀ àti ìfẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run tó padà wàá dá a lóhùn lẹ́yìn gbogbo ìgbìyànjú àti ìlàkàkà ẹ̀ láti di abiyamọ látọjọ́ ìwá ni. Arẹwà òṣèré yìí àti ọkọ ẹ̀ ní ọmọkùnrin tuntun tí Ọlọ́run fi ta wọ́n lọ́rẹ yìí yóò máa jẹ́ Tolúwanimí Ìrètídé Síjúọlá Àṣà. Àwọn èèyàn pàtàkì pàtàkì àtàwọn akẹgbẹ́ ẹ̀ nídìí iṣẹ́ tíátà bíi Lateef Adédìméjì àtìyàwó ẹ̀ Bímpé Oyèbádé, Ayọ̀ Ọláìyá, Kẹ́mi Àfọlábí, Rónkẹ́ Ọ̀ṣọ́dì Òkè, Allwell Adémọ́lá, Ṣọlá Kòsọ́kọ́ àtàwọn míì bẹ́ẹ̀ ni wọ́n wáá bá wọn yọ ayọ̀ ìdùnnú oríire yìí. Bẹ́ẹ̀ lọ̀pọ̀ àwọn olólùfẹ́ obìnrin yìí àtàwọn òṣèré tíátà lọ́kùnrin àti lóbìnrin ń kí ikú oríire ìjáde ọmọ tuntun ọ̀hún lórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀. Wọ́n ní Ọlọ́run yóò wo ọmọ náà, yóò dá a sí, ẹ̀gbọ́n ọmọ ni yóò sì jẹ́. Ká rántí pé lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tó lọ yìí ni Ọlọ́run ṣoore ìdùnnú yìí fún Bíọ́lá àtọkọ ẹ̀. Bí wọ́n bá gẹṣin nínú arẹwà òṣèré ilẹ̀ wa yìí, ìyẹn Bíọ́lá Adébáyọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Bíọ́lá Eyín-Ọ̀ká, tọ̀hún ò ní kọsẹ̀. Èyí kò ṣẹ̀yìn ìròyìn ayọ̀ tó wọlé ìdílé náà lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 10 oṣù kẹrin ọdún yìí. Ìròyìn ayọ̀ náà sì ni pé òṣèré náà bí ọmọkùnrin làǹtìlanti. Fúnra rẹ̀ ló gbé sórí Instagram rẹ̀ pé kí gbogbo ayé bá òun yọ̀, kí gbogbo ayé bá òun dúpẹ́ lẹ́yìn gbogbo ìgbìyànjú láti lóyún lọ́nà tí olóyìnbó tí wọ́n ń pè ní IVF, ìyẹn gbígba ẹyin ọkọ àtìyàwó papọ̀ tí kò ṣeé ṣe. Láìpẹ́ yìí ni Ọlọ́run mú kó ṣeé ṣe fóun tó sì bí ọmọkùnrin kan. Bíọ́lá ṣàlàyé pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú láti lóyún nílànà olóyìnbó IVF, tá a tún gbìyànjú pé kí ẹnìkan wá bá wa gbé oyún náà tí kò sì tún bọ́ sí i, tí ìgbìyànjú kí èèyàn kan bá wa gbé oyún náà tó forí ṣọpọ́n lẹ́ẹ̀mejì láàrin ọdún 2, Ọlọ́run fi ẹ̀bùn ọmọkùnrin kan ta èmi àtọkọ mi lọ́rẹ nípasẹ̀ ẹnìkan tó bá wa gbé oyún náà tí ọmọ yìí sì jẹ́ ọmọkùnrin. Nínú gbogbo ohun tá a là kọjá yìí, Ọlọ́run dára sí wa gidigidi, a sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ẹ̀rí rere yìí. A dúpẹ́ o bàbá. Kí Ọlọ́run bùkún dókítà wa, kí Ọlọ́run bùkún obìnrin tó bá wa gbé oyún náà. Ìgbà ọ̀tun ló wọlé yìí. Káàbọ̀ o ta. Mo fẹ́ kí ẹ fojú sọ́nà fún ìrìn àjò mi lórí bí wọ́n ṣe bá mi gbé oyún ọmọ náà. Inú mi yóò sì dùn láti pín ìrírí yìí pẹ̀lú àwọn tó sì ń wojú Ọlọ́run fún ọmọ. Kí Ọlọ́run gbọ́ àdúrà gbogbo àwọn tí wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ. Látìgbà tí Bíọ́lá ti gbé ọ̀rọ̀ yìí sórí ìkànnì rẹ̀ ní gbogbo àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀, àwọn ojúlùmọ̀, Afẹ́nifẹ́re tí ń kí ikú oríire tí wọ́n sì ń gbàdúrà fún ìyá àti ọmọ tuntun náà. Lára àwọn òṣèré tó ti kí Bíọ́lá kú oríire ni òṣèrébìnrin tó fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe gbogbo ní Táwà Ajíṣefínní. Láti ọjọ́ Ajé Monde ọjọ́ 10 oṣù kẹrin yìí lòṣèré náà ti gbé sórí Instagram rẹ̀ pé bí èèyàn bá gẹṣin nínú òun lásìkò yìí, tọ̀hún ò ní kọsẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ń kí ikú oríire, kò sẹ́ni tó mọ ohun tó ń torí ẹ̀kọ́ ọ̀rọ̀ yìí. Àfi láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ tí òṣèré tó lẹ́nu dáadáa náà gbé sórí Instagram rẹ̀ pé a bímọ o, èmi lọlọ́pẹ́, ẹ bá wa yọ̀ o, kú oríire o olólùfẹ́ mi, Ọlọ́run á bá wa wò ó, á dá a sí fún wa, inú mi dùn gidigidi. Bákan náà ni Tóyìn Adéwálé náà kí òṣèré náà pé Olúwa ṣeun o, ayọ̀ abara tíntín, Abíọ́lá mo bá ẹ yọ̀, ayọ̀ yá bá ẹ kalẹ̀, Ọlọ́run á wò ó, Ọlọ́run á dá a sí fún wa. Àwọn òṣèré míì tó tún kí Bíọ́lá Eyín-Ọ̀ká ní Rónkẹ́ Odùsànyà, Wùnmí Toríọlá, Aisha Lawal, Fathia Balogun, Mide Martins Abiodun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ 27 oṣù kẹrin ọdún 2021 ni òṣèré yìí àtọkọ ẹ̀ Olúwaṣèyí Akínrìndé ṣègbéyàwó alárinrin. Jọkẹ́ Àmọ̀rí àti Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.